Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ láti kéde ètò pàjáwìrì lẹ́ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Adarí àgbà nínú ẹgbẹ́ ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re Ayọ̀ Adébánjọ ló ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ awuyewuye ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ọlọ́pàá tó bá kọjú ìbọn sí àwọn ará ìlú láti gba nǹkan lọ́wọ́ wọn bíi adigunjalè nínúfẹ́ ọlọ́pàá náà jẹ́. Àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti rí òkú wọn nínú ilé àkọ́kù kan ní agbègbè Ìjókòó, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso Benjamin ló ti sọ di mímọ̀ pé ìkọlù àwọn ní ìgbésẹ̀ ìbẹ̀rẹ̀ àwọn sí àwọn ọmọ ológun ikọ̀ Hamas. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti sọ ọ́ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣetán láti kojú orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́wọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kéde ètò pàjáwìrì lẹ́ka ètò ìlera. Bákan náà, kí wọ́n mú ọ̀rọ̀ ètò ìlera lọ́kùnkúndùn nínú ètò ìṣúná ọdún 2024. Ìgbésẹ̀ yìí ni aṣòfin Fáyínká Olúwatóyìn látinú ẹgbẹ́ òṣèlú APC tó wá láti ìpínlẹ̀ Èkó mẹ́nubà níbi ìpàdé ìjókòó àwọn aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá pé àsìkò ti tó kí àjọ elétò ìlera alábọ́dé NPHDA fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ìlera ní ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ láti rí pé àwọn ibùdó ètò ìlera alábọ́dé ló ń ṣiṣẹ́ bó ṣe yẹ. Ó nítorí orílẹ̀-èdè Nàìjíríà ló ní èrò tó pọ̀ jù ní ilẹ̀ adúláwọ̀ tí wọ́n sì ń kojú àìṣedédé lẹ́ka ètò ìlera, èyí tí ó ti mú àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera máa sá lọ sí òkè òkun. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ló ti wá rọ ìjọba àpapọ̀ níkẹyìn nípasẹ̀ ẹ̀ka ètò ìlera láti dóòlà ẹ̀mí ètò ìlera alábọ́dé láti ẹsẹ̀ kòkó. Bákan náà, kí wọ́n pèsè àwọn ohun èlò ní onípọ́kúlówó fún gbogbo àwọn ará ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Adarí àgbà nínú ẹgbẹ́ ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re Ayọ̀ Adébánjọ ló ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago pé ó yẹ kí wọ́n jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ adájọ́ lórí ọ̀rọ̀ náà. Adébánjọ, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn, pé ọ̀rọ̀ náà ni òun ti ń sá fún tipẹ́tipẹ́ ṣáájú láti má dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n òun mọ̀ dájú pé etí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbọ́ sí ọ̀rọ̀ náà, àti pé tẹ́nìyàn bá ti jẹ́ olóṣèlú, ìgbésí ayé rẹ̀ ló ti di ìlú mọ̀ọ́ká. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú báyìí wípé ó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ náà sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ náà. Tí ẹ kò bá gbàgbé pé ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú United States ló ti fún ẹni tí ń ṣe adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar láti lọ béèrè fún ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago lẹ́yìn tó fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ìwé ẹ̀rí ayédèrú ló fàlẹ̀ fún àjọ elétò ìdìbò INEC ṣáájú ètò ìdìbò sípò aláṣẹ tó ti wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ló ti sọ di mímọ̀ pé ọlọ́pàá tó bá kọjú ìbọn sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti gba nǹkan lọ́wọ́ wọn kò yàtọ̀ sí adigunjalè, níbàámu bí oníṣòwò kan ṣe fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ọlọ́pàá kan ni wọ́n fọ́ lé wọ ilé rẹ̀ láti wá fi ipá fi ọwọ́ òfin gbé láì gba àṣẹ tó tọ́ àbí láti tọ́ àbí bí wọn kò ṣe tọ́ ìgbésẹ̀ tó yẹ láti wá sí ilé rẹ̀. Olúmúyìwá Adéjọbí, ẹni tó dá sí ọ̀rọ̀ náà, sọ di mímọ̀ pé àsìkò ti tó láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé lásìkò tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ipa wo ni agbẹjọ́rò ẹni yìí kó lórí ọ̀rọ̀ náà pẹ̀lú àwọn ọlọ́pàá bí wọ́n ṣe fọ́ ilé wọ ilé rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ló dàbí ọ̀rẹ́ àbí ọ̀tá sí àwọn ará ìlú, àti pé irúfẹ́ ìwà yìí kò sí fún àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá. Torí náà, ọlọ́pàá tó bá ṣe irúfẹ́ ìwà yìí ló ti fi ìwà jọ ti àwọn adigunjalè. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí ṣáájú pé pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ pé kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jìnnà sí irúfẹ́ ìwà yìí. Àwọn ọ̀dọ́ ọkùnrin mẹ́ta tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló ti ṣe ikú pa ní agbègbè Àbíbátù Torombi Ìjókòó, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé olórí ìlú tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ ni wọ́n mú ẹjọ́ náà wá sí àgọ́ ọlọ́pàá wípé àwọn ṣe àwárí òkú àwọn ọkùnrin mẹ́ta náà níbi tí wọ́n ti ṣá wọn pa sí ní ilé àkọ́kù kan ní agbègbè náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọlọ́lá Òdútọ́lá, ló sọ ọ̀rọ̀ náà di mímọ̀ nígbà tó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta pé àwọn ọlọ́pàá ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì rí pé ọwọ́ òsì àwọn olóògbé yìí ni wọ́n ti gé lọ. Bákan náà ló ti sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí àwọn gùn lé, àwọn ti mọ orúkọ àwọn méjì lára àwọn mẹ́ta yìí gẹ́gẹ́ bí Memory àti Rilwan, ẹni tí wọ́n pè ní ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ayé, ẹni tí wọ́n ti ń wá fún ọjọ́ pípẹ́. Òdútọ́lá ní òkú àwọn olóògbé náà ló ti gbé lọ sí ilé ìgbókùsí nígbà tí iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn láti rí i pé ọwọ́ òfin bá gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n lọ́wọ́ sí ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n fi ń da omi àlàáfíà ìlú rú. Ìròyìn ilẹ̀ òkèrè: Alákòóso Benjamin ló ti sọ di mímọ̀ pé ìkọlù àwọn sí àwọn ọmọ ológun Hamas ní ìgbésẹ̀ ìbẹ̀rẹ̀ àwọn sí àwọn ọmọ ológun ikọ̀ Hamas lẹ́yìn tí àwọn jagunjagun wọn ṣe ikú pa ènìyàn 1,300 lọ́sẹ̀ tó kọjá. Orílẹ̀-èdè Israel ló ti ṣe ìkọlù sí Gaza láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ọmọ ológun Hamas tó ti wáyé lọ́sẹ̀ kan sẹ́yìn, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀ ènìyàn tó fi mọ́ àwọn ọmọdé 700 sókè àti obìnrin 400 sókè. Bákan náà ni 8,000 ènìyàn ló ti fi ara pa látàrí ìkọlù náà. Alákòóso Benjamin ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn kò tí ì ṣe kankan nípa ti ìgbésẹ̀ àwọn, àti pé àwọn arábì yìí wọn kò tí ì rí kankan nípa ti àwọn ilé alájà 1,300 tí àwọn ti dàwó lulẹ̀ gẹ́gẹ́ bí àjọ United Nations ti ṣe fi léde. Bákan náà ni orílẹ̀-èdè Israel ti ṣekú pa olórí àgbà ikọ̀ ọmọ ológun Hamas, Ali Kaudi, ẹni tó ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ti wáyé kọjá. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Jose Peseiro, ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣetán láti kojú orílẹ̀-èdè Cote d'Ivoire níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti kó pọ̀ sínú ìsọ̀rí kìíní pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea Bissau tó fi mọ́ orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Peseiro Ẹni tó sọ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ na àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí àwọn bá fẹ́ gba ife ẹ̀yẹ AFCON 2023, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ orílẹ̀-èdè agbábọ́ọ̀lù Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday àná ní orílẹ̀-èdè Portugal. Àmì ẹ̀yẹ àbí ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-2. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa dá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje AFCON 2023 nígbà tí wọn yóò máa kojú orílẹ̀-èdè Equatorial Guinea lọ́jọ́ 14 ọdún 2024. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ èyí tí wọ́n pè ní Rookie Award of the Month fún ti oṣù tí ó kọjá. Ìtàn fi balẹ̀ wípé ìgbà kejì rèé tí agbábọ́ọ̀lù yìí yóò máa gba àmì ẹ̀yẹ náà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ láti kéde ètò pàjáwìrì lẹ́ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Adarí àgbà nínú ẹgbẹ́ ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, Ayọ̀ Adébánjọ, ló ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ọlọ́pàá tó bá kọjú ìbọn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gba nǹkan lọ́wọ́ wọn ló dàbí adigunjalè. Àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti ṣe ikú pa ní agbègbè Ìjókòó, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ilẹ̀ òkèrè: alákòóso Benjamin ló ti sọ di mímọ̀ pé ìkọlù àwọn sí ikọ̀ ọmọ ológun Hamas ló jẹ́ ìgbésẹ̀ ìbẹ̀rẹ̀ àwọn. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Jose Peseiro, ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti kojú orílẹ̀-èdè olùgbàlejò níbi ìdíje AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àsìkò ìsinmi òní, ọ̀pọ̀ irú rẹ̀ láò ṣe lókè erùpẹ̀.